Ẹ rí mi bí onínàkúnà o. Gbogbo owó tẹ́ ẹ fún mi, kò sí èyí tí mo ná nàkúnà ń bẹ́ o. Travelling ni mo fẹ́ ṣe. Visa Canada ni mo fẹ́ ṣe ńgbà yẹn. Wọ́n gbá mi ní ₦7.4 million. So
Funny thinker. Now I believe you are thinking funny. Ọ̀pọ̀ kùkù òjò lọ dami agbádá nù. Lọ́jọ́ kìíní àná, ayé dáwó fún ọ lógúnlógún, wọ́n dáwó fún ọ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Gbogbo àwọn èèyàn wọ́n láǹfààní, wọ́n rọ̀gbà yí ọ ká wípé ọkùnrin ló tò yìí tí ò ní pàtó iṣẹ́ lọ́wọ́ tí ń ṣọ̀kadà l'Elédùmarè sì fún lẹ́bùn ọ̀rọ̀. Àmẹ́bùn ọ̀rọ̀ tó ní, ṣé wọ́n gan ní làákàyè tí wọ́n fi ń gbé ayé? Kúkú òjò lọ́gbọ́ lọ dami agbádá nù. Ògbúrò gbọ́ lọ Canada. Gbogbo omi tí ń bẹ ń lé òun ni gbogbo àwọn Oríyọmí, Ayéfẹ́lẹ́ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n láǹfààní tí wọ́n fẹ́ fọ̀ lọ́wọ́ sókè ló wò pé wọ́n jámọ́ kankan. Orí àjùlọ lọ ń bá lọ, àìtó ló bá wọ̀ yìí. Ṣé gbogbo ẹni tó fẹ́ ṣe ọ́ lóore lọ́jọ́ kìíní àná lọ́yọ́ ẹnu tọ̀ sí tọ̀ kú? Ṣé wọ́n lè láǹfààní kí wọ́n wá sọ pé kó o tún máa bọ̀ padà? Ló fi jẹ́ wípé Yorùbá ní ilé èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì. Ṣé wọ́n lè jẹ́ kí ilé èsìsì rẹ túgbà wọ́n mọ́? Kúkú òjò lọ́gbọ́ tó dami agbádá nù. Ń bẹ náà bẹ́ẹ̀ náà lọ́dọ̀ àwọn obìnrin. Bí wọ́n bá rẹ́ni tí wọ́n ti jọ ń fẹ́ra wọn, èèyàn kan kọnu sí lọ́wọ́lọ́wọ́ ló lérí ogún ló lórí ẹgbọ̀n fún. Yóò sì torí bẹ́ẹ̀ yóò pẹ́ni tí wọ́n ti jọ ń fẹ́ra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Yóò débẹ̀, yóò rí wípé gbogbo ohun tí wọ́n sọ àṣekúkú òjò lòún gbọ́ tó dami agbádá nù. Lọ́jọ́ kìíní àná tí gbogbo ayé pé wọ̀ ọ́, ọmọ pé ẹyẹ ẹ̀gà ló ṣí wá, ẹyẹ ẹ̀gà máa ṣí lọ ni. Àgbàlagbà sì lọ́lá, a kì í gẹṣin ọlá ní kùkùgùn. Béèyàn bá gẹṣin ọlá ní kùkùgùn, ẹṣin ọlá ó lè làyàn mọ́lẹ̀ nílàkulà. Ló fi jẹ́ pé òréré ayé ló wò ọ́ tí ìmọ̀ báyé ṣe rí. Ọ̀wọ́nú ayé tán lórí pé ayé a máa gbé ní jẹ́bí ta máa ti yé. Ta la fẹ́ fi wọ́n ta ò ní jẹ̀gbò wálé, ọ̀jẹ̀gbò wálé lónìí, ta ni ó gbé ọ? Ló fi jẹ́ pé èèyàn méjì lèèyàn gbọ́dọ̀ ṣe. Má ṣàwọn tó wà lókè lọ́jọ́ tí wọ́n bá fẹ́ fà ó gòkè, tó o bá lò gòkè lọ́jọ́ tó o bá lò dé, ṣé wọ́n tún fà ó sókè padà? Má wàá ṣàwọn tí ń bẹ lẹ́yìn lọ́jọ́ tókè bá lé ọ, ta ni ó tẹ́wọ́ pọ̀ ń sàlẹ̀? Funny thinker, you are thinking funny. Àdìtúnu bàbá ọlọ́pẹ̀dé ògbè ní bàbá àwọn ọ̀pẹ̀lẹ̀, àgídìgbò nílùú àwọn akòwé. Ọlọ́gbọ́n ọ̀rọ̀ mi ò yé wọn, àwọn ọ̀mọ̀ràn yẹ̀ bí ọ̀rọ̀ wò. Òun wá lè bàtà ti dáàbò dì kalẹ̀. Ọ̀sán já ọrùn dọ̀pá. Ká ní Canada tó ń fẹ́ lọ orí bẹ̀dẹ̀ sọ́nà àǹfààní ọmọ bẹ Oríyọmí àtàwọn míì báyìí. Ló fi jẹ́ pé èmi ò dàbí àná, àná ò dàbí òní nímú babaláwo dá fún ọrùn. A kì í fọkàn balẹ̀ lórí ọlá nítorí ọlá máa ṣí lọ nílé ẹni. Náà fi sọ wípé kéèyàn tó mẹni tó lówó tó lọ́lá, ó dìgbà tó bá lè mẹ́tẹ́ni ọlá yìí fún ọdún 5 àbí 10 ká tó wí pé ọlá jókòó sínú ilé rẹ̀. Gbogbo táwọn yìí sókè tọdún 2. Ọ̀run ṣùkùṣùkù dá wáíwáí, gbogbo ẹyẹ ẹ̀gà àná ńkọ́, gbogbo wọn ti láǹfààní, wọn ti fò lọ. Orí ẹ̀kọ́ lélẹ́yìí jẹ́ restart, rebrand yourself and never you feel on top yourself. Ṣe jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀. Bí wọ́n bá ń tàn án, mọ́kànlá rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló lọ nídìí mascom tí wọ́n wá lé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n ti ṣiṣẹ́ tí wọn ò rí. Ẹ̀bùn tá a fún ọ mọ́jì ó wọ mi. Ó lè jẹ́ torí ẹ̀bùn yìí la ṣe dá ọjọ́ kò wípé kó lè lo ẹ̀bùn yìí fáyé. Repackage yourself and rebrand yourself and lower your shoulder. Mọ́ ìrìn káfù káfù mọ́. Gbogbo ẹni tí a bá fẹ́ gbé ṣubú, ìgbéraga ní ọ̀kọ̀ọ̀kọ́ ní ìgbéraga ní ìgbéra sọ́lẹ̀ mọ́tòmọ́tò ẹ̀dá ní síwájú ìparun wọn. Ẹ́rọ́dù gbéraga, ìdíjẹ́ tòun tàyè rẹ̀. Lọ́kàtàn Fáráò, ìgbéraga ni ó ní òsọ́lọ́run. Má gbéraga mọ́, ìgbéraga ní ìgbéra sọ́lẹ̀. Orí mo gbé Elédùmarè, ó tún di òdìdí padà. You have learnt your lesson. Orí níbi afárá àdánwò èèyàn gbà débi gíga. Èdùmàrè kó jẹ́ ó ga padà nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ṣubú àti dìde ìmọ̀ nira. Ọ̀rọ̀ ràwọ̀ dàbí ṣírí àgbàdo ni lọ́jọ́ tí.
Tírùkẹ̀rẹ̀ bá yọ bí àgbàdo, ó kú kó so mọ́. Bí wọ́n bá fi bẹ́rùkẹ̀rẹ̀, ó lè mọ́ so mọ́. Ló fi jẹ́ pé gbogbo ẹni bá ga tó bá ṣubú lè má dìde. Àmọ́ mo bí Ọlọ́run fún ọ, you have learned your lesson wípé ilẹ̀ ń yọ̀, a kì í tẹ̀lé bàṣubàṣu. Funny Thinker, stop thinking funny.
Fẹ́ kẹ́ rí mi bí onínàkúnà o. Gbogbo owó tẹ́ ẹ fún mi, kò sí èyí tí mo ná nàkúnà bẹ́ẹ̀ o. Travelling ni mo fẹ́ ṣe. Visa Canada ni mo fẹ́ ṣe ńgbà yẹn. Wọ́n gbà mí ní ₦7.4 million. So n tí ò dẹ̀ lè jẹ́ kí n wá síwájú nígbà yẹn nígbà tán gbà.
Ah, ṣe bí success guy ẹ̀gbọ́n ṣòwò sí ẹ̀ náà.
Àwọn ṣe sí mi lóòótọ́, ṣùgbọ́n ọ̀dọ̀ ẹ tí mò ń gbé, ṣebí ìwọ náà ṣe o ìwọ wọ́n ṣe sí mi lóòótọ́ pé kí n fi ra fóònù, ṣùgbọ́n mo fẹ́ get yàrá kan náà. Ìwọ náà tó wá gbé mi, tó gbà mí ọ̀dọ́ nísìn, oníyàwó lọ́mọ, ṣé màá máa fi tèmi ní ẹ lára ni? Ẹ tó wà ń bẹ́ẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò yán bọ́, mi ò sì ṣe gbé, mi ò, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Tó wá ṣetán láti bẹ àwọn tí ó ṣẹ̀, most especially Brahmi, àbí kí lorúkọ ẹ̀gbọ́n yẹn, Brahmi àbí Àwọn àǹtí Àbíbá yẹn tẹ́jọ bẹ̀rẹ̀.
Brahmi. Àwọn àǹtí Àbíbá Scott, àǹtí Àbíbá, mo ṣe wọ́n, mo ṣẹ̀ wọ́n gan-an, wọn ò dẹ̀ fìgbà kankan sọ̀rọ̀ against mi rí online.
Oríyọmí Hamzat àti No Mistake. But o nídìí tí o mọ̀ pé o owe wọn ní apology.
Mo owe wọn o, kódà kì í ṣe àwọn nìkan. Lẹ́yìn ìgbà pé mo owe Alhaji Oríyọmí.
Lexus ẹ̀ ńkọ́? Lexus 350 ẹ̀ ńkọ́?
Ṣé bóun náà ni mo tà tí mo fi process Canada, ni mo tà tí mo fi process Canada. Ìgbà tó wọ́n yìí ò tún di pé ó fẹ́ pé mọ́ ni mo tún ta 16 Pro Max tó wà lọ́wọ́ mi tí mo fi balance ẹ̀. 16 Pro Max mi ń so nínàkúnà, gbogbo owó tán ná fún mi online, kò sí nǹkan nínú ẹ̀ tí mo ná nàkúnà. Mi ò lọ party, mi ò lọ òde ijó, mi ò lọ club, mi ò lọ ibi kankan. Kò sí pé bóyá.
Kò wá sí hope pé ẹni yẹn ti ẹ̀ fẹ́ kó ẹni yẹn ò pè ẹ́ mọ́?
Ó ti block mi. Mistake tí mo wá ṣe ni pé èmi fojú pé bí wọ́n ṣe tóbi, pé torí tẹ bá ọjọ́ tí mo kọ́kọ́ lọ pàdé ẹni yìí, àní Range Rover lẹ́ni yìí gbé wá, Range Rover Evoque lẹ́ni yìí gbé wá sí guest house tá a ti jọ pàdé. Ilé wọn lèmi tiẹ̀ pé bẹ̀ náà, torí one nice area ní Níkẹjà. So ìgbà tí mo wá padà lọ bẹ̀ ni wọ́n ṣẹ̀ wá sọ fún mi pé guest house ní bí o, pé ṣé mo ṣáà rí àwọn ilé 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 tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ̀, pé guest house ní gbogbo àwọn ilé yẹn náà, pé anybody lè wá sí ibẹ̀, pé tẹ́ni ẹ bá dẹ̀ ti check out, ó ti check out nìyẹn. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìrànlọ́wọ́ tí mo fẹ́ kẹ́ ṣe fún mi, òun náà.
Báyìí o fẹ́ gba a room self contained, o dẹ̀ nídìí fún kí ló fẹ́ máa ṣe báyìí gangan, Funny Thinker?
Mo fẹ́ máa create content padà ni. Mo sì fi ń dá yín lójú pé ẹni ní reason kankan láti tún sọ pé, ah, abẹ́ ìwà rí wèrè tá a tún ràn lọ́wọ́ padà.
Ṣé orí normal normal, àwọn èèyàn sọ pé aládùn mọ̀sùn wọn bọ̀bọ̀ yẹn àfibí sólóore ní bọ̀, kò sẹ́ni tó lè ṣe mistake.
Mo ṣẹ̀wọ́ gan, ṣé mi ṣẹ́ ni? Ọlá pé Ọlọ́run kàn ní pé kí wo jẹ́ tami dànù pé èrí téèyàn rò ní. Ṣé ó rí, ṣó yẹ kó jẹ́ pé wọ́n ló tiẹ̀ tún wá pàdé mi nígbà tí mo tún dé, ló tún wá gbé mi, tó tún wá gbé mi wá sílé ẹ̀, tó tún sọ pé jíjẹ mímu rèé, kìnìkan kìnìkan. Tó bá send owó sí mi láti Ghana.
Má worry. So kí fídíò yìí kọ́kọ́ kan No Mistake, Brownie, àbí?
Àfi kan dáríjì mi ni o.
Àti Alhaji Oríyọmí.
No Mistake ẹ̀ ṣẹ̀ mí o, dáadáa lẹ ṣe sí mi o.
Má worry, Alhaji Oríyọmí náà ó gbé tó pọ̀ nbẹ.
Alhaji Oríyọmí.
Bàbá ò kì í condemn, wọn máa ń create ni.
Alhaji Oríyọmí.
Ká ní pé wọ́n ti o ti sórí wọ́n pe nǹkan kan ní orí orí jájògùn lọ. Ká ní pé ìgbà yẹn èmi ti rí ní tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ ni mo ṣe ní kó adjust Lexus 350, àwọn èèyàn ń bẹ lọ́nkàn rí, ó wá lọ tà. Kí ló tó bá jẹ́ wípé ìwọ ò lọ ṣe mistake sọ́dọ̀ Oríyọmí, wà láìtàlá ò ní fẹ́ lọ́rù Canada yẹn kó lọ bóríyọmí pé 8.5 million tó kó lọ yẹn, àbí 7.4 kọ́ ló pé?
7.5.
O tún wá lọ ta iPhone 16 Pro Max tó tuntun tó ṣẹ̀ṣẹ̀ rà, o tún ta lórí travel, kó wá sọ pé Alhaji Oríyọmí, mo fẹ́ travel, agent wo lẹ fẹ́ fàmì lé lọ? Wà láìkòwò rẹ mọ̀ pé Oríyọmí ó balance ẹ̀ tó ń ti pẹ́ ń jà tí ẹ kan ní.
À ń jà bó o, ṣé mo tó bá ru wọn jà ní ibi wèrè ní í ṣe mí, ṣé à ń jà?
Ó yá náà, ó ti lọ, ó ti lọ. Wàláì, so wá ní travelling yẹn, Ọlọ́run lè sọ pé kó bọ́ sí i torí pé wọn náà pa wàláì tàláì. Ọlọ́run ní jẹ́ bọ́ sọ́wọ́ alágbèdá. Ìgbà míì tí o bá ń bá yẹn jà tó dẹ̀ mọ̀ yín pé ó ní í ṣe pẹ̀lú àṣeyọrí ẹ̀, in the sense that pé bó ṣe fẹ́ travel yẹn, ó lè bá wọn ti torí ẹ̀ parí pé ta ni ta lẹ lè fẹ́ fàmì lé lọ́wọ́ Oríyọmí, mo fẹ́ lọ Canada.
Wọ́n mọ̀ pé ẹ̀rù á ń bà mí ní.
Ẹ̀rù ṣe lè máa bẹ̀, ṣé ò sẹ́mi lẹ̀ ní ṣé Oríyọmí Tí ó bá wá sẹ́mi lọ́ọ̀dọ́ Oríyọmí, Oríyọmí ó wà ní gánsẹ́ ládàá ni.
Ṣé mo wá gbọ́n débẹ̀ láti wá? Sá fún wọn gan pé kó má rí mi, kó má rí mi láti mọ
Kò rí bẹ́ẹ̀. So ẹ̀yin tí Funny Thinker yín tẹ́ bá ní láti fi support bọ̀bọ̀ yìí ní DM, ó máa ṣe live video. Ìgbà ló fẹ́ lọ sí live alẹ́ ọ̀la?
Mo sọ fún wọn pé màá wá sí live lálẹ́.
Lálẹ́ ó máa manage sísè ọwọ́ ẹ̀ jẹ́ olórí burúkú wèrè wá sí bí aláàánú kú, ayé ẹ̀ ti bàjẹ́.
Tèmi ti ta wàhálà.